Wa tá wà lórí street, a yàtọ̀ síra wa o. Honestly, a yàtọ̀ síra wa. Ọ̀tọ̀ làwọn kan tó máa ń ṣàánú, ọ̀tọ̀ lẹni tí ò ń ṣàánú, ọ̀tọ̀ làwọn kan tó tún ṣàánú tó tún dúró tì, ọ̀tọ̀ làwọn tó kàn tẹ̀ wá ṣe rárá rárá tí kàn tẹ̀ ní wá tó wá dúró tì. Àwọn kan á dẹ̀ ṣàánú, á dẹ̀ gbójú bẹ́ẹ̀ pé àwọn tiẹ̀ ti ṣe tiwọn fọ́lọ́run ni. Ah, IB Dende, Ibrahim Dende, honestly, mi gbà fún yín o. Tẹ́ni tó bá gbà fún yín náà ti sọnù nìyẹn o. Orúkọ yín, orúkọ ńlá ní, orúkọ tó kó ta lẹ́nu ni, tó pọ̀ létí, tó pé tẹ́tí gan bá gbọ́gbọ́n, etí gan lè lu alarm. Bàbá, kọ́tẹ́ yìí ṣe àwa ń gbọ́ ní street gan o, ẹ dẹ̀ continue man. Ẹ̀yin ṣoore yín, ẹ̀ tí ẹ̀ wọ́n pọ̀, ẹ̀ ń ṣe fún, ẹ̀ ń ṣe fara lé, ẹ̀ ń ṣe fara ta. Ah, irú yín ṣọ̀wọ́n bàbá o, irú yín ṣọ̀wọ́n. Ẹ má wá stop orí yín láti máa ṣe fún street o. Ẹ continue orí tẹ̀ ṣe fún street o, because our street, I really appreciate ẹ o. Mo ń ṣe ilé on behalf of àwọn street ni o, because gbogbo wọn pariwo IB Dende l'Ogun State, IB Dende nílàró, l'Abẹ́òkúta, IB Dende ní. Tẹ́ bá dé Èkó náà, IB Dende ní. Gbogbo South West, IB Dende ní. Throughout the whole Nigeria, IB Dende ní. Ah, orúkọ yẹn pọ̀ jù, wàhálà, òkìkí yẹn ti tàn jù. Òkìkí rẹ̀ ń tàn yín náà lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, òkìkí yẹn ò lè wálé lágbára Ọlọ́run. Everybody ló ń ṣàdúrà fún yín, àdúrà yín kí á mọ́ yín lórí o. Ah, Ọlọ́run á tún wá ṣe wá fún yín láwọn ìyàwó gidi, ó fún yín láǹtì lára. Wàláì, ìfẹ́ tó wà nínú yín láti ilẹ̀, kò sẹ́ni tó máa yà fẹ́ yẹn náà o. Lágbára Ọlọ́run, èṣù ní wà rìn lágbára Ọlọ́run, gba ọmọ tó ẹbí lágbára Ọlọ́run máa ṣe oríire ní ọmọ láti ká ní ọgbọ́n máa jẹ́ o. Ẹ kàn sí láti máa ṣe oríire bàbá, ẹ má stop orí tẹ̀ ń ṣe, ẹ má stop ẹ o. Ìsìn náà ti pè kọyán rẹ̀ lọ́nà ti gbàdúrà yín, àdúrà yín tún máa gbà sí ni. Ah, owó tó wà yìí kò ní tán lágbára Ọlọ́run. Agbára àgbà náà lè wọ ọbẹ̀ lágbára Ọlọ́run. Tọ́pọ̀ bá tẹ̀ wọ ọbẹ̀, tó bá dé tó máa já tún kúrò ní, owó yẹn ti pọ̀ ju owó tó lè tán ni bàbá. Wọ́n fẹ́ kẹ́ mọ nǹkan o. Ìjọ́ tí bá lọ fojú rí bàbá ẹ̀ lè lọ. Mo fi wàláì àlùkùránì mo fi búra, ẹ̀ lè lọ. Ìjọ́ ni màmá náà tí mo jẹ́ wàláì, because ìjọ́ tí bá fojú rí, ojú ẹni mo gbà pé Ọlọ́run ti pay call mi nìyẹn. Bàbá, keep helping the street, man. We really appreciate you. Thanks for what you have done so far for the street. Street Advocate of Nigeria love you, sir. Thanks. This is your boy, Sam, one and only Sam.